Ẹ máa jà wọ́n tóògì àwọn olóṣèlú yìí sẹ́wọ̀n kíákíá. Nígbà táwọn olóṣèlú bá ń pariwo, tí wọ́n ń làágùn nímú, tí wọ́n ń lérí pé tòjọba democracy ti fẹsẹ̀ rinlẹ̀ ní Nàìjíríà, yẹ̀yẹ́ làwọn tí wọ́n mọ ohun tó ń lọ máa ń fi wọ́n ṣe, nítorí wọ́n mọ̀ pé irọ́ burúkú ni wọ́n ń pa. Ohun tí wọ́n ń pè níjọba democracy níbi táwọn aráàlú ti láǹfààní láti yẹni tó wù wọ́n sípò, tètò òdìbò lọ wọ́ọ́rọ́wọ́ tí ò ní wàhálà kankan. Ohun tí wọ́n ṣe ń ṣètò òdìbò ní kẹ́ni táwọn aráàlú dìbò fún tó pọ̀ jùlọ lè wọlé, kó sì jóun ni ó ṣèjọba. Kì í ṣe pé kó jẹ́ni náà ló dára jùlọ tàbí tó gbọ́n jùlọ. Ohun tí democracy dúró lé lórí ni pẹ́ni tó bá lérò tó pọ̀ lẹ́yìn jùlọ, ẹni tí wọ́n fẹ́ nìyẹn. Bí tọ̀hún bá ti wọlé ìbò, ohun tó túmọ̀ sí ni pé inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó dùn, ibà àwọn èèyàn díẹ̀ tí wọn ò sì dìbò fún tọ̀hún yóò gbà kámú. Bẹ́ni tí wọ́n dìbò fún yìí bá dórí ipò náà tí ò ṣe dáadáa, bó bá ti lo sáà rẹ̀ pé, àwọn tí wọ́n dìbò fún náà yóò sì tún láǹfààní láti yọ́ dànù. Ìbẹ̀rù páwọn èèyàn tí wọ́n dìbò fóun tún lè fìbọn yọ òun dànù nípò ló máa ń mú káwọn olóṣèlú tí wọ́n jó lórí ìjọba káàkiri àgbáyé máa ṣe dáadáa, nítorí wọ́n mọ̀ pé táwọn ò bá ṣe dáadáa, àwọn ò ní padà wá mọ́, wọ́n sì lè má gbóòórùn ilé ìjọba mọ́ láéláé. Ṣùgbọ́n tí Nàìjíríà ti wá ń bí ò rí bẹ́ẹ̀, nítorí àwọn tóògì, àwọn jàǹdùkú àtàwọn apààyàn tààrà làwọn olóṣèlú yìí máa ń lò lọ́jọ́ ìdìbò, tí wọ́n sì dojú ìbò àdúgbò gbogbo rú, síbò táwọn èèyàn kà ń bí ó sì ní jẹ́ kinní kan. Ọ̀pọ̀ èèyàn ni ó rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńpínlẹ̀ Kogi lásìkò ìbò tí wọ́n dì ní bí ọdún 4 sẹ́yìn, táwọn tóògì pẹ̀lú ìbọn ńlá àwọn olùdìbò káàkiri, tí wọ́n sì pààyàn ńlé ìdìbò, tí wọ́n da wàhálà sí wọn lágbádá níbi tí wọ́n bá ti rò pé wọn ò ní dìbò fún gómìnà tó fẹ́ẹ́ fi gbogbo ọ̀nà wọlé padà sípò ńgbà náà. Ọ̀rọ̀ náà lè débìí pé ńṣe làwọn aráàlú tún sọ kinní náà dorin, tí wọ́n ń kọrin pé ẹni tí ò bá fẹ́ẹ́ dìbò fún Yahaya Bello yóò gbọ́ tààtààtà, ìró ìbọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe Kogi nìkan leléyìí ti wáyé. Ìbò èyí tí wọ́n dì kọjá lọ́dún yìí tiẹ̀ le koko bíi ojú ẹja, láti ilẹ̀ Ibo délé Haúsá títí dẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn MC Olúọmọ. Àwọn tóògì dán nǹkan wò. Ìbò tó kọjá yìí nìkan ti tó láti fi hàn gbogbo ayé pé kò sí democracy gidi kan ní Nàìjíríà. Irọ́ ń purọ́ fúnrọ́ ni. Èyí tí ò tiẹ̀ dáa ni pé lọ́dọọdún ni kinní náà ń burú sí i. Bá a kò bá sì ṣọ́ra, kinní náà ó bàjẹ́ débìí pé a ní níjọba democracy ńlẹ̀ yìí mọ́. Ìjọba àwọn tóògì ni ó kù. Àwọn olóṣèlú náà mọ̀ o, wọ́n mọ̀ pé ohun táwọn ń ṣe ò dára, wọ́n sì mọ̀ pé kinní náà lè kó wàhálà gidi bá wọn. Èyí ló fà á tó jẹ́ ńgbàkigbà tí wọ́n bá ti gbọ́ páwọn sójà fìbọn gbàjọba ńbì kan, wọ́n á ti sáré fò sókè, wọ́n á níjọba sójà ò dáa, àwọn ò ní gbarú ẹ̀ láfíríkà. Ṣùgbọ́n àwọn sójà tí wọ́n ń fìbọn gbàjọba lórílẹ̀‐èdè wọn mọ ohun táwọn ń ṣe. Níbi gbogbo tí sójà bá sì ti ṣe é tí wọ́n fìbọn gbàjọba, àṣejù àwọn olóṣèlú ló máa ń fa sábàbí ẹ̀. Àwọn olóṣèlú tí wọ́n máa ń gòkè tán, tí wọ́n máa bẹ̀rẹ̀ ayé alábátá ní jíjẹ. Ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Kàkà káwọn olóṣèlú ti wá fohun tó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè táwọn sójà ti ń fìbọn gbàjọba wọn ṣàríkọ́gbọ́n, òyìnbó òfò ni wọ́n máa sọ, tí wọ́n máa sọ òyìnbó ńláńlá láti fi táwọn aráàlú jẹ. Kàkà kí wọ́n jáwọ́ nínú lílo tóògì, kí wọ́n jẹ́ kárààlú fúnra wọn yẹni tí wọ́n bá fẹ́, àwọn fúnra wọn ni wọ́n ń ṣagbátẹrù fáwọn tóògì. Ìyẹn làwọn yẹn ṣe ń pọ̀ sí i. Àbòdì tóògì mélòó tí wọ́n kábọn mọ́ lọ́wọ́ tàbí tí wọ́n ń fa wàhálà lásìkò òdìbò táwọn olóṣèlú tí wọ́n ń ṣèjọba ńlẹ̀ wá fìyà jẹ? Mélòó làwọn tí wọ́n mú pé wọ́n rábò lọ́wọ́ àwọn èèyàn ńlẹ̀ ìdìbò tọ́wọ́ ti tẹ̀ tíjọba fìyà jẹ? Bí wọ́n bá mú tóògì olóṣèlú àtàwọn tí wọ́n ń dètò òdìbò rú, ṣe bí wọ́n máa ń fi wọ́n sílẹ̀ gbẹ̀yìn ni. Ohun tó jẹ́ káwọn yẹn sọra wọn daṣẹ̀málù rèé tí wọ́n fi ń hùwà burúkú yìí ńgbà tí wọ́n mọ̀ pé kò sẹ́ni tó máa má wọn. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ò kan tóògì. Àwọn olóṣèlú ní kí wọ́n ronú ara wọn wò, kíjọba fìyà tó bá tọ́ jẹ tóògì àtàwọn tó rán wọn níṣẹ́. Ohun tó lè jẹ́ kí democracy fẹsẹ̀ rinlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n táwọn olóṣèlú yìí ò bá ṣe bẹ́ẹ̀, tí gbogbo wọn ń hùwà burúkú yìí, tí wọ́n ń ràbọ̀n fún tóògì, nígbà tí wàhálà ẹ̀ bá dé, tóògì ó sá lọ. Àwọn olóṣèlú yìí fúnra wọn ni wọ́n sì dèrò ẹ̀wọ̀n. Ìyẹn tẹ́lòmíín nínú wọn ò bá bá kinní ọ̀hún rìn. Ẹ sọ fáwọn olóṣèlú kí wọ́n yéé lo tóògì mọ́. Ẹ fìyà jẹni yòówù tó bá fìbọn tàbí jàǹdùkú dàbò tí gbogbo ìlú dìrú. Ẹ ṣèjọba democracy bí gbogbo ayé ti ń ṣe é. Bí bẹ́ẹ̀ kọ́, ewu ń bẹ lórí àwọn olóṣèlú wọ̀nyí. Bí gudugbẹ̀ náà bá sì já, apá àwọn fámìlì yín ò ní í ká o. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.